Ìkorò Ìfẹ́.
Tí mo fẹ́ ká Musa lóògùn ni pé kẹ́ ẹ lọ rí bẹ ìyàwó rẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà, torí òun ló ṣe apá kínní, apá kejì náà òun náà ló sì gbọdọ̀ ṣe àti wáyé olùnàgún. Dandan ni kọ́mà ti lọ rẹ̀, ìyàwó rẹ̀ gangan ni ẹ lọ rèé pè wá, òun ni yóò ṣe iṣẹ́ àṣekágbá bẹ́ẹ̀ bá fẹ́ kákànjí gbádùn. Ẹ̀gbọ́n Àkànjí dáhùn, ó ní àwọn lọ rèé bẹ́ẹ̀ ń bẹ Fadérera, Fadérera ó sì gbọ́. Mo nígbàgbọ́ pé yóò gbọ́, wọn ó tù ú, bẹ́ẹ̀ ni wọn ó sì rọ̀ ọ́, yóò gbọ́. Ibí yìí gangan ńlá ti dánu dúró ní apá kejìlá ìtàn Ìkorò Ìfẹ́ tá ń bá bọ̀. Tọ́ ó ń léyìí àgbò ìbàlọ́ kélé ọ̀nà fún àṣebàlọ́ dùgbẹ̀dùgbẹ̀ ó dùkùn ìbàlọ́wọ́ sẹ́lẹ̀rú odunú ìsúnkun síta ẹ̀rí òní gbẹ́tẹ̀ gangan ìyá kẹlẹ̀bẹ̀ ní sọ́run kọ̀ọ̀lì. Ǹjẹ́ gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, ojú tẹ́ fi ń wò mí ò ní di tẹ́ máa náwó sí, etí tẹ́ sì fi ń gbọ́ mi kò ní di àrùká lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Ẹ bá ń sàmí sàṣẹ, a tún ti balẹ̀ kìjà sórí apá kẹtàlá ìtàn tá a pè ní Ìkorò Ìfẹ́. Ẹjá ṣe lálátagbà, bọ́bá jẹ́gbà àkọ́kọ́ tiyín rèé tẹ̀sẹ̀ ń bá fọ́nrán wa pàdé lójú ìwòran tiyín, ìkànnì àgbà wa búra iná lẹ́wà. Ẹ like, ẹ share, ẹ comment, kẹ́ ẹ sì bẹ̀rẹ̀ sí ní follow ní yàfùnyàfùn. Ẹjá wọnú ìtàn lọ ní ràbájì gan. Bí àǹtí rẹ̀ ti lọ tán, bí ó ti di alẹ́ ẹjọ́ àlàmísì èyí tí Àkànjí máa ń ṣètò alẹ́ olólùfẹ́ gangan, bẹ́ẹ̀ ni ó wò pé kóun tiẹ̀ wo ohun tí ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ àwọn, toró ti wò pé ah, alẹ́ òní tóun máa ń ṣètò, òun ò dẹ̀ láǹfààní àti lè lọ, toró sì wà lọ́dọ̀ bàbá ẹlẹ́ja. Bẹ́ẹ̀ nígbà tó tó àkókò ìgbà tí Àkànjí máa ń ṣètò, bí ọkàn rí pé ṣàdédé ńlá Àkànjí rí pé ètò kan ló gorí afẹ́fẹ́ lákòókò ìgbà tóun máa ń ṣètò gangan, ló bá métí balẹ̀ pé eléwo ní ṣètò, kóun tiẹ̀ láǹfààní àti mọ onítọ̀hún. Ẹ̀yin sí ìyàlẹ́nu, ètò ọ̀hún dùn, bẹ́ẹ̀ sì ni gbọ́ngbọ́n kan sí i. Ogunlọ́gọ̀ àwọn èèyàn tí máa ń gbọ́ ètò Àkànjí ń ló pè wọlé lákòókò ìgbà náà. Àmọ́ kàyéfì kan tí ń bẹ ńbẹ̀ ni pé kò sí ẹnì kọ̀ọ̀kan tó mẹ́nuba ọ̀rọ̀ Àkànjí àbí béèrè rẹ̀ bí ti wù ọmọ tí ètò náà fi parí. Èyí bà Àkànjí nínú jẹ́ gidigidi, bẹ́ẹ̀ sì ni ó dùn ún lọ́kàn, ọkàn rẹ̀ pòrúurú, kò mọ tó lè ṣe, àmọ́ ẹkún náà ní tún wà mú níbi tí ó tẹ́ra rẹ̀ lẹ̀ sí. Ẹ̀yin kọ́ yìí, gbogbo ẹ̀yin aráalé. Onílùú ọ̀sán nífẹ̀ẹ́ kìlú rè ó tú ẹni àwọn iléeṣẹ́ rédíò Àkànjí fi ọ̀rọ̀ Àkànjí náà ṣe. Àwọn ò ní gbà kákànjí fi tiẹ̀ kó fi dí ọrọ̀ ajé tàwọn lọ́wọ́. Ẹ̀ bí Àkànjí ọ̀bá ráàyè mọ́, ẹjá wẹ́lòmíì bẹ́ẹ̀ ẹni wọ́n fi fi ẹlòmíì sí ààyè rẹ̀ gangan ní àkókò ìgbà tí máa ń ṣe ètò. Àkànjí òkú lè lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ mọ́ torí pípè lọ́tún àti lósì, bẹ́ẹ̀ sì ni kò lè rìn káàkiri nínú ìgboro torí àwọn gbèsè èyí tó ti wà lọ́rùn rẹ̀. Àkànjí doríkodò, bẹ́ẹ̀ ló bú sẹ́kún nínú èrò ọkàn rẹ̀ títí ń rò ó lọ́wọ́ ìní pé a sáyé tí wàá gbàgbé mi náà nu ni. Àkànjí ò tiẹ̀ mọ̀ bóun ti sọ ọ̀rọ̀ òun bóde bóun ti ń rò lọ́kàn. Bẹ́ẹ̀ ni bàbá ẹlẹ́ja àwọn gan ti dúró sẹ́yìn rẹ̀ ní pé gbó ọmọ mi, àbó rí nǹkan iná ló ti rí wọn o, bí òye ayé ti rí ngangan náà nìwọ náà ti ń rí wọn. Àbọ̀ gbọ́ ọmọ mi, ìní fẹ́ kó o rí àwọn ọ̀gá iléeṣẹ́ rẹ gẹ́gẹ́ bí aláìda àbí ẹni tí kò nífẹ̀ẹ́ rẹ. Ẹ̀báyé ti rí gangan nù, ọ̀ ń bẹ ni wọ́n ń pè ọ́, bọ́ọ̀ bá sí mọ́ wọn ó pẹ́ lòmíì. Ọ̀ ń bẹ ni wọ́n ń pè ọ́, bọ́ọ̀ bá sí mọ́ wọn ó pẹ́ lòmíì. Ní tí mo fẹ́ kọ́ lọ rèé mọ̀nu ọmọ mi, wò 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 wò, má gbé yún sọ́kàn o. Ìṣòro tó wà ńlẹ̀ tí ń bọ́ fínra ni ó já kọ́kọ́ yanjú ná. Ńgbà bá yanjú ẹ̀ tán tá a kọ́ lé ẹlẹ́yọ́rọ́ lọ, àgbà náà láwàásẹ̀ tó wá fàbọ̀ padà bá díẹ̀. Tí mo fẹ́ kó já ṣe nu mọ́rò o, torí pé àròkàn ní máa ń fẹ́ kún àsundà.
Ọ̀kàrẹ̀, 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 saragírí, saragírí, mọ́rò mọ́rò. Ojú tákànjí ó sì sókè báyìí tó pe bàbá apẹja, bẹ́ẹ̀ lomi ń jáde gọ̀rọ̀gọ̀ lójú rẹ̀, ẹkún kíkankíkan ní ń jáde látẹnu rẹ̀. Ní bàbá ẹlẹ́ja bá ní, ọmọ mi, má ṣe bá ọmọ bara jẹ́, èyí ń kọ́ lọ́kàn báyìí. Bàbá ẹlẹ́ja bá fà á mọ́ra, bẹ́ẹ̀ ni wọ́n sì ń bá a sọ àwọn ọ̀rọ̀ tútù wípé bọ́rọ̀ bá rí báyìí, solution lèèyàn ń wá, ọ̀nà àbáyọ ló ṣe pàtàkì. Sórí iṣẹ́ àbí òye ọ, ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ. Ní tí mo fẹ́ kọ́ ọmọ nu. Pàtàkì ibẹ̀ gangan ni pé ẹni ayé bá ń yọ́nú sí, ńláyé gba tiẹ̀. Wọ́n yọ́nú sí wọn náà padà. Ẹ̀ wọ́n ń bínú sí ọ lọ́wọ́ báyìí ni wọ́n ti kọ̀yìn sí ọ, wọ́n sì wá padà bí wọ́n padà yọ́nú sí ọ, wọ́n kọjú sí ọ. Nígbà bá parí àwọn ètò, gbogbo ẹ̀ ó padà dùn, tí ó sì ṣe kínni, yóò sì tóra wọn. Àmọ́ má bara jẹ́, má bara jẹ́. Bẹ́ẹ̀ ni bàbá ẹlẹ́ja tún tẹ̀ wájú pé ọmọ mi, ó mọ̀ pé ìgbà lásọ ni, ìgbà lẹ̀wù, ìgbà lòdèrè kókò ńlù Ìlọrin, ìgbàlá ni ẹnìkan ò kì í láyé. Ìwọ tó ń lògbà lónìí, mo fẹ́ kọ́ ọ tẹ̀ jẹ́jẹ́, kó o lògbà rẹ dáadáa, torí òní kọ́, torí ọ̀la ni. Àyè òkè ò rọrùn o, gbogbo èèyàn ní sì ń gbìyànjú àti débẹ̀, torí pé àkàbà ẹyọ kan iná lẹ gbogbo wa fẹ́ jọ lò, àkàbà ẹyọ kan iná gbogbo wa fẹ́ jọ lò, àga ẹyọ kan tí sì ń bẹ lókè ń gbogbo wa ń dù. Ìwọ ni bọ́ bá ti dókè ní ọmọ jókòó tẹ̀tẹ̀rẹ̀. Àbọ̀ ọ̀gbọ́ ọmọ mi, yóò dáa fún ọ. Já máa retí ìyàwó rẹ kán mú dé, bọ́ bá ti dé kí gbogbo ètò káwo ntá bá gbé nígbésẹ̀ àmọ́ má bàrà jẹ́. Já máa retí aya rẹ Fadérera ńgbà ọba dé, bọ́ bá ti dáríjìn ọ́ tó sì ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe nígbésẹ̀, ètò tó Ọlọ́run ọba mi Èdùmàrè yóò sì lọ́wọ́ sí i, gbogbo ó sì dayọ̀. Sọ gbọ́ bí wọ́n ti ń sọ eléyìí lọ́wọ́, bẹ́ẹ̀ ni Fadérera kù bìnàbìnà wọlé dé. Wọ́n dé, bí wọ́n ti wọlé dé ní Fadérera kí ẹkún mọ́lẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní wu, lọ sáré lọ́lọ́ rèé dì mọ́kọ rẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá ẹlẹ́ja ní, kábíyèsí Ọlọ́run ọba mi Èdùmàrè, àbẹ́ẹ̀ rí nǹkan, à ń porí àparò ọjà kò láì. Bàbá ẹlẹ́ja ní, wò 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 ọmọ mi, ọ̀rọ̀ ẹkún kọ́ yìí, solution ló kù tá a wà, ọ̀nà àbáyọ gangan ló ṣe pàtàkì. Bó o ló ṣe dáríjì ọkọ rẹ tí gbogbo ẹ̀ yóò sì, gbogbo ohun tí ń rùn yóò sì tán lẹ̀. Bá ń dáríjì kó sì já ṣe kó já máa ń tọ́kàn tá a bá tún ṣe kí gbogbo ọ̀nà rẹ̀ tó ti ń dàrú kó bá lè ṣe kéré, kó lè bá a padà sípò. Pẹ̀lú omi lójú ẹni Fadérera kúnlẹ̀ síwájú bàbá àpẹja, bẹ́ẹ̀ ló ń bẹ̀rẹ̀ sí ní sunkún, ló pé à bàbá, àwọn èèyàn mọ̀ nẹ́ka o, ọba mi nú jẹ́ gan-an, bẹ́ẹ̀ sì ni ò dùn mọ́ mi nú nígbà tí mo rí i pé àwọn èèyàn ti kọ̀yìn sí ọkọ mi. Ètò rẹ̀ tí wọ́n máa ń gbọ́ ní gbogbo ọjọ́ àlàmísì wọn ò gbọ́ mọ́, ètò míì ni wọ́n ń gbọ́, kódà wọn ò tiẹ̀ sọ̀rọ̀ nípa ọkọ mi bí tí wù ọmọ. Ọ̀rọ̀ ọ̀hún dùn mí, bẹ́ẹ̀ ló sì gba omi lójú mi. Ẹ̀bi wọn kúkú kọ́, ṣebí ẹ̀bi ọkọ mi Alákànjí ni. Àkànjí, Àkànjí, Àkànjí olólùfẹ́. Ogunlọ́gọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ìní mọ̀ máa ń pa ètò wọn tì bí ó bá ti di àkókò ètò Àkànjí. Bàbá, ṣé kí n má tàn yín, mo nífẹ̀ẹ́ Àkànjí débi èèyàn nífẹ̀ẹ́ èèyàn dé. Mo fẹ́ràn Àkànjí débi èèyàn fẹ́ràn èèyàn dé. Àmọ́ gbogbo wàhálà mi àti làálàá mi, ìgbìyànjú mi lórí Àkànjí, kí làkànjí fi ń san fún mi? Ìgbádùn ìṣẹ́jú 5 péré ń làkànjí lọ fi ba ayé ara rẹ̀ jẹ́ báyìí, tó fi tì sí gbogbo ohun tó tì sí yìí. Kó tó di pé Àkànjí ọmọ mi rárá, kémi rẹ̀ ó tó máa fẹ́ra wa, fúnrara mi gangan báyìí ni mo lọ rèé sẹ́sọ òkìkí fún Àkànjí. Kó tó di pákànjí di ìlú mọ̀ọ́ká lónìí.
Èmi mo lọ rèé sẹ́sọ òkìkí fún un fúnrara mi náà ni mo sì lọ rèé dẹnu ìfẹ́ kọ Àkànjí kó tó di pé èmi rẹ̀ wá ń fẹ́ra wa. Bákànjí ti gbọ́ yìí bẹ́ẹ̀ lọ pariwo, a ṣépọ̀ lọ rèé sẹ́sọ òkìkí fún mi ni? A bàbá apẹjẹ mọ́ wò mìíràn, abẹ́ẹ̀ rí ni ọmọbìnrin yìí ti pa mí o, ìwọ lọ sẹ́sọ òkìkí fún mi. A a ariwo yìí ni Àkànjí ń pa títí títí tí Fadérera fi ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá apẹja jágbe mọ́ Àkànjí pé pánú ẹ mọ́, jẹ́ ń gbọ́rọ̀. Ìgbésẹ̀ àkọ́kọ́ tí mo níyàwó rẹ̀ gbé fún ọ inú ìní tí ń ṣàlàyé òun. Ìrìn àjò tó bọ̀ rìn tí wọ́n mọ̀ ìní tí ń ṣàlàyé òun. Gbọ́ ọmọ mi jàre arábìnrin, níbo gan ló ti lọ rèé ṣe oògùn òkìkí nfọkọ rẹ̀? Ìbàdàn ni àbí Ẹ̀gbá? Irú ìpèsè òkìkí wo ni wọ́n gbé fún ọ tó lọ rèé bá a pèsè tó bá a ṣe nígbà náà? Àkànjí diwọ́ mọ́rí bẹ́ẹ̀ ní ń wu nílẹ̀ẹ́lẹ̀, ń sì ń sunkún. A pé a ìwọ ọmọbìnrin yìí pa mí. Bàbá ní ọjẹ́ gbẹ́nu ẹ dákẹ́, kọ́mọbìnrin yìí tètè sọ ọ̀nà àbáyọ kó tó di pé ó kọyán tàn káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ ni Fadérera tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú omijé lójú. Ó pé a lóòótọ́ àti lódodo ni bàbá òun kìlọ̀ fún mi nígbà náà lọ́hùn gbà tí mo fẹ́ bá a ṣe, wípé òun ò gbọ́dọ̀ bínú sí Àkànjí. Òun kọ́kọ́ rò bí bóyá nítorí àwọn obìnrin ni, àmọ́ bóun ti wá bínú, bàbá ṣé kí n mọ́ tàn yín, láàrin bí ọ̀sẹ̀ 2 ẹnì àti ẹ̀rí kẹ́nìkankan tiẹ̀ béèrè pé ta ni ń jẹ́ olóòtú ìfẹ́ àbí Àkànjí alẹ́ olólùfẹ́. Gbèsè ti wá kún gbèsè, gbèsè bíi mílíọ̀nù lọ́nà mílíọ̀nù ti wá pọ̀ ńlẹ̀ láàrin ọ̀sẹ̀ 2 bàbá. Ó ti kò yé mi gan mọ́. Àmọ́ bàbá, ẹ wò ó, kí ni ìgbésẹ̀ ẹlẹ́ẹ̀kejì tẹ́ ẹ ní màá bá a gbé? Mo ti ṣetán báyìí láti bá a ṣe ìgbésẹ̀ tó bá yẹ tọ́kàn. Bákànjí ti gbọ́ yìí, inú rẹ̀ dùn, bẹ́ẹ̀ sì nínú bàbá apẹja náà dùn pẹ̀lú. Àmọ́ o, èmi pẹ̀lú Àkànjí a ní láǹfààní àti fẹ́ra wa mọ́. Bẹ́ẹ̀ ni Fadérera yọ òrùka ìgbéyàwó wọn, ó sì yọ́pò lọ́wọ́ rẹ̀, ó sì ná sí Àkànjí. Bàbá ẹlẹ́ja pariwo pé a ọ gbọ́dọ̀ gbà á, bọ́ ọ bá gbà á ikú ni. Àyà Àkànjí sọ kì bí ibo ìní Fadérera sọ fún bàbá pé a ikú bí ibo. Ṣé bí mo ti gbà láti bá a ṣe ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì láti jẹ́ pé gbogbo ìgbésẹ̀ tí a bá gbé ń bá a gbé, àmọ́ fífẹ́ ni ò ní sí láàrin èmi rẹ̀ mọ́, èmi rẹ̀ a ní fẹ́ra wa mọ́. Bẹ́ẹ̀ ni bàbá apẹja ní à má sọ bẹ́ẹ̀ mọ́ ọmọ mi, má sọ bẹ́ẹ̀ mọ́. Bọ́ ọ bá kọ́ ọ́ lẹ̀ láàárọ̀ báyìí, kí lè ó tó sú, wọ́n sì gbé sin. Ọ mọ̀ pé ifá mọ́ yàrá yín ìnífọ́ òkìkí tí wọ́n dá fún ọ tọ́ ọ bá ṣe ni. Ẹ̀yin méjèèjì ẹ gbọ́dọ̀ yára yín o, ẹ ti dorí àtọrùn tí kì í yára wọn bí ti wù ọmọ. Bí bẹ́ẹ̀ kọ́ bí bẹ́ẹ̀ kọ́, eléru ó sungi. Ọ mọ̀ pé ifá tí wọ́n dá fún ọ wọn ò kì í délẹ̀ fún ọ ni. Bí wọ́n bá kì í délẹ̀ fún ọ, ọ yẹ kó o mọ̀ pé kò yẹ kó o máa dámọ̀ràn pé ẹ yára yín bí ti wù ọmọ. Bẹ́ẹ̀ ni Fadérera dáhùn, ó ní ọ̀dà bàbá kò burú. Àmọ́ ṣé ẹ rí ọmọkùnrin tí wọ́n ń pè ní Àkànjí yìí, kò yẹ lẹ́ni tí obìnrin fi ń ṣe adé orí rárá bí ti wù ọmọ. Ojú adùnfẹ́ ní gbogbo àwọn èèyàn máa fi ń wò, àmọ́ ìkorò ìfẹ́ ẹni ọmọkùnrin yìí jẹ́ nínú ilé. Látijọ́ tèmi rẹ̀ ti fẹ́ra wa, ń rí adùn kan báyìí látara Àkànjí rí. Ìkorò ẹni gbogbo tí Àkànjí fi ń bá mi lò nínú ilé. Ṣerú ẹni bẹ́ẹ̀ ń wá lèèyàn máa ń fẹ́ gẹ́gẹ́ bí ọkọ nínú ilé. Kódà kí n tó dé àyín ni mo ti bá ẹlẹ́dàá mi dá májẹ̀mú pé lónìí gangan ní ìpínyà yóò dé láàrin èmi pẹ̀lú rẹ̀, tí kálukú ó sì máa lọ nílọ rẹ̀. Bí n bá ti bá a parí gbogbo ètò èyí tó bá yẹ kí n bá a ṣe, Kí inú àjàgà tó wà kó fi lè bọ́. Àmọ́ èyí tẹ́ ẹ̀ tún wá ń sọ yìí, bàbá, ìní ò yé mi o. Bàbá ẹlẹ́ja ní padà lọ́nà bẹ̀, ọmọ mi, aṣọ òdì ni, bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ wọ̀ jáde. Ẹ̀yin méjèèjì ẹ̀ lè fira yín lẹ̀. Bẹ́ẹ̀ bá fira yín lẹ̀, wàhálà ó ṣẹlẹ̀, mẹ́wàá ó ṣẹlẹ̀. Ẹ̀yin tó wà ń bẹ̀ ni pé Àkànjí gangan ló gbọ́dọ̀ kọ́wọ́ ọmọ rẹ̀ bọ́sọ báyìí. Òun gangan ló gbọ́dọ̀ kọ́wọ́ ọmọ rẹ̀ bọ́sọ. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ẹ má jẹ́ ní tí sọ pé nǹkan báyìí ní ó ṣẹlẹ̀. Ọ̀dà bàbá apẹja, mo gbọ́ yín. A jẹ́ pé bí wọ́n bá bọ́ bá jẹ́ pé wọn ò ní fi Àkànjí lẹ̀, èmi ò rò pé wọn ò lè bá rìnrìn àjò ẹlẹ́ẹ̀kejì yìí mọ́ o. Torí ẹni tá a bá rìnrìn àjò àkọ́kọ́ tó dání, bá a bá tún wá bá a ṣe tẹ́lẹ̀kejì, kí ni àrídájú pé kò tún ní dàyàn? Èmi ò ní bá a ṣe ìrìn àjò ẹlẹ́ẹ̀kejì mọ́ o. Bóyá kọ́ wà bó ṣe rọra wà ká sì jọ máa lò ó lọ bẹ́ẹ̀. Àmọ́ pé wọ́n tún wá bá a rìnrìn àjò ẹlẹ́ẹ̀kejì, èmi rè ó sì wá máa fẹ́ra wa, rárá o. Àbí kí n bá a rìnrìn àjò ẹlẹ́ẹ̀kejì, kémi rè ó sì má ṣe kínni, ká sì pín yà, kò jù bẹ́ẹ̀ náà lọ. Báyìí ni Àkànjí àti bàbá apẹja làwọn méjèèjì sì ń wojú Fadérera, wọn ò sì mọ ohun tí wọn yóò sọ mọ́. Bitter of love. Ọ̀rọ̀ rèé o, gbogbo ẹ̀yin tẹ̀ ń láǹfààní àti máa gbójú wò ó, tẹ̀ sì ń fetí yín gbọ́, ẹ̀yin tẹ̀ tí ń bá wa bọ̀ látòórọ̀. Ibí yìí ni wọ́n ti dánu dúró lórí apá 13 ìtàn tá à ń bá bọ̀ tá a pè ní Ìkorò Ìfẹ́. Ẹ já pàdé nínú apá 14, Bitter of Love, ká lè bá a gbádùn ara wa dáadáa. Àmọ́ kó tó di pé yín máa lọ, ìbéèrè kan wà ńlẹ̀ tí wọ́n ó bi wá, mo sì fẹ́ kí àwa náà ká dá sí i, ká fi èròǹgbà wa ṣọwọ́. Ẹ gbọ́, kí ni kí Fadérera ṣe nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ṣé kó bá ọkọ rẹ̀ rìnrìn àjò ni ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n sì tún jọ máa gbé ní lọ́kọ-láya, àbí kó má wulẹ̀ bá rìnrìn àjò kán sì máa gbé lọ́kọ-láya, àbí kó bá ọkọ rẹ̀ rìnrìn àjò kó sì ṣe gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀? Èwo ni kó ṣe ń bẹ̀? Ẹ fi sí abẹ́ àríwísí. Ìbéèrè kejì, èwo ni kí Àkànjí fọwọ́ mú nínú méjèèjì tí Fadérera là kalẹ̀? Èwo ni kí Àkànjí fọwọ́ mú nínú méjèèjì? Ṣé kí Fadérera wà pẹ̀lú rẹ̀ ni, kí wọ́n sì má gbọ́ Àkànjí mọ́, àbí kí Fadérera kó bá rìnrìn àjò ẹlẹ́ẹ̀kejì, kí Fadérera sì kọ̀ sílẹ̀ kó má fẹ́ mọ́? Èwo ni kí Àkànjí mú nínú méjèèjì? Ẹ bá ń fìdáhùn yín sábẹ́ àríwísí. Kò ní bàjẹ́ o, lágbára àṣẹ Èdùmàrè. Pẹ̀tẹ́pẹ́tẹ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ yìí, ẹni bá tabá tó tabà kọ́mọ̀ ìṣèbínú kó iṣo sùn kéèkínra ni kó fi bá àtúnbẹ̀ ṣe. Ẹ ṣeun, kò ní bàjẹ́. Èmi ti yín tòótọ́, Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tóbi ńlọmọ ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkí ajímútábà lóògùn ọmọ ayé mi ọ̀dà àwa ìmọ̀ ṣe pé ìran tiwa títí ìgbà míì tá láǹfààní àtijọ́ pàdé padà lójú ìwòran yìí. Pum, ire o. Ẹ rí i dájú pé ẹ subscribe sórí ìkànnì bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ like, ẹ love, ẹ tẹ̀lé wa, ẹ share rẹ̀ yànfùyànfùn.